For over so many years. And you people are representing a terrorist organization, a terrorist government. You Nigerian youth should be very ashamed of yourselves. Every one of you here should be very, very ashamed of yourself. I will speak to you. This can't happen in another European country that their youth are representing a government. Stay quiet, stay quiet, stay quiet. A football team should know that we are not we are suffering the youth of Nigeria. Over 10 million Nigerian youth are abroad doing nothing. And you people who are supposed to know the truth are representing a terrorist organization. Excuse me, stay quiet, Mr. Man. I'm speaking, I'm not causing any problem.
Yes, but
Do you understand? Yeah, I am speaking to these youths who have refused to recognize. No, I will. If you touch me, I will call the police on you. If you can't touch me, I will call the police on you. This is not Nigeria. This is not Nigeria. Anyone who touch me will get the police. This is not a third world country. This is not a third world country. You motherfuckers, you are representing a government which are killing their people. You cannot be ashamed of yourself. Don't push me. When you touch me, it's strict here. Do also. Don't touch me. Go away. This is a democratic nation.
Yes.
This is not a third world. I live here. So I'm calling on you, you idiots. Go back home. Don't represent. Be ashamed of yourself. Look at you. Look at you. I'm living here for over so many years. And you people are representing a terrorist organization, a terrorist.
So, this video don't take, no be this year, no be last year, this video. This is female football team. You see what in the eyes of this female football team see. Whenever they go to represent Nigeria, see, if anybody they tell me, say, don't talk down of your nation or whatever. The people, my leaders, even talk down on me already. They don't talk down of me, on my integrity, of my what is it called? Whom I am in abroad, wherever I go to somewhere, I boldly say I am Nigerian. Even yesterday night, I was in a school where I went to represent an organization at Aropo Ire. In a school, I give back to the community, and I always painted a Nigerian to be good. But what is going on right now, when you get there, when you say you are in Nigeria, ooh, every nook and cranny of the news knew all the stupid things that is going on in that country. Killings of a general, a general, a general. You mean you know what it means? Killings, adoptions, kidnapping, raping, and Fulani militia will be have the audacity to going around with AK-47, even with GPR, whatever you call it. I saw a video yesterday. I wept for the future of unborn generation in that country. I wept. Omi jábọ́ lójú mi ni. That lake wey dey for Chad between Nigeria, that if you see that lake, if you see any lake here in America, it brings a lot of money. But they turn that one to the terrorist den. Wọ́n wá ń gbé canoe, àwọn flying canoe boat yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí sá, wọ́n bẹ̀rẹ̀ sí rìn lọ lórí ẹ̀. Do you want to tell me that you guys don't have a what is it called? The intelligent garden that can even know where these guys are? Are you saying that they ambush all our gallant soldiers? I can never remember. I'm still young then, no. ECOMOG, peacekeeping in Liberia. Ah, respect, respect for Nigeria army. Now, those Nigeria army, where are they now? You know, pay their pension. Most of all these, some of all these policemen, where they no pay their this thing, those policemen, they don't turn to bandits. Now then they train all these people now. Now army general now go they train all these terrorists now because you didn't take good care of them. Am I saying it? Mailafia talk am now.
Am I the one that is saying this? Not me. Former defense minister of Nigeria said it. Theophilus Danjuma. Am I the one that is saying this? You can imagine. It's a shame to all celebrities in Nigeria that you are kept mute. And it's a shame to Davido as well. Send this video to Davido. Davido, you need to tell it to the government straight. Let them do the needful. Bó ṣe nǹkan tó kọ sórí Twitter yẹn kọ́ ló yẹ kó kọ. You need to let them know. So they started the meeting yesterday at the Congress. They tell it to Nigerians. They tell it to Nigerian government that they are not ready because of second time of my Egbon. Egbon, you will lose. You can't win this battle if you don't default the power now. You cannot win the battle. Now, all you need to do is to go diplomatically. Àwọn tó rí ẹ pé kì í ṣe bí àwọn olórí burúkú tẹ́ ẹ kó tira, àwọn àgbàlagbà lọ pé àwọn àgbàlagbà bí Ọbásanjọ́ ṣe ya olórí burúkú tó yẹn lọ pé Ayanku wà ń bẹ̀ lọ pé àwọn bàbá yẹn Ọlọ́run sì dá wọn sí fún ẹ. They were still alive. They were still alive. You can imagine a terrorist organization. You guys, you said your what is your predecessor náà ń pè ní the Buhari ó kó àwọn terrorists sí inú army, and you were there. Now you did nothing about it. Flush all those people out. They are the one that is giving your intelligence out. And guess what? America will never partner with Nigeria army because they know what is going on. Wọ́n mọ̀ pé ẹ ti kó terrorists, ẹ ti wá, ẹ ti kó, ẹ ti gbé ikú sábẹ́ tẹ̀ ń kọ́bì. They will never do that with you guys. Go and liaise now. Forget about all this irọ́ òṣìwèrè tó ń sọ pé they are coming for resources. Resources my foot. Who is stealing the resources right now? They are killing our people because of these resources now. Genocide is ongoing in political line, in the political line. Wọ́n pa general Shettima lọ ń welcome àwọn tó ń decamp. Must we politicize everything? Eh? Eh? Is it the country that you said I should paint, I should not talk down? You ask us to come home, to come and invest. You go to Brazil recently. You said we should come and invest. Invest where? Where? Where they're killing killings every day? Invest where? How? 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 Kò yé mi. I need to know. Mi ò understand. Eh? Báwo la ṣe fẹ́ invest síbi tó ti ń pààyàn? Eléyìí tá a ṣe síbẹ̀, iná ò jẹ́ kó fi ṣiṣẹ́. The little one that we have there, tó àwọn màmá màmá tó jẹ́ pé à ń fún wọn lóúnjẹ, tí wọ́n á lọ síbẹ̀, tí wọ́n á lọ kó kinní, tí wọ́n á lọ tà á, tí wọ́n á lọ ṣe, kì í ṣèrè ẹ̀. Ẹ fi iná ba ayé business yẹn jẹ́. Now you are asking us to come home, to come and kú àbí káwá kú dànù. It's a shame to celebrities, mostly of all these big, big pastors, celebrities, pastors, the jet owners. It's a shame, shame on you guys. Shame on you. Some of them are speaking up. Ẹ wo Ashimolowo. He doesn't live in Nigeria now. Ashimolowo. He speaks it. Ó sọ pé ojú gangan ni kíni ẹ̀ ń ṣe. Ẹ́ yìí wo wá gbé foreign minister Fúlàní. You want to surround yourself. Surround yourself with people with integrity. Surround yourself not with Fulani. Surround yourself with people that will protect your integrity and develop the power. What is it? Sorry, rocket science. Liaise with the foreign kini gba machinery kó clear àwọn wèrè yìí dànù kó lè rọ́kàn balẹ̀ kó lè ṣe kini. And let me tell you, I saw a video. I saw a video. Oh God, oh God. Ah, ṣe rí fídíò tí mo rí yẹn? Ah, ó mà ṣe o. Fídíò yẹn kai. Well, Tinubu ń try. I don't know how true it is o. Mi ò mọ̀ bóyá lóòótọ́ ni Tinubu sign kínní yẹn pé ẹnikẹ́ni tó bá bú Muhammadu wọn Pé kò gbúdọ̀ sí ìyà kankan fún. But kí ni wọ́n ń wò ní Nàìjíríà tí òfin méjì, two laws is operating in the country? Listen to this. Mo kí màmá Muyinat Bákàrè o, mọ́mì mi Olúbùnmi, ojú òní tì yín. Ẹ listen sí fídíò yìí. Ojú gan gbà mí tì, ojú ó gbà mí tì nígbà tí mo gbọ́ ọmọ Fúlàní tẹ́ bó ṣe ń sọ̀sọkúsọ sí Tinubu.
The President of Nigeria, His Excellency President Bola Ahmed Tinubu, GCFR, thought that we are afraid of him.
Make una listen o.
So, Mr.
Eh?
President, for your information, we are not afraid of you.
Eh?
Number one. I know the president might be confused that why is this boy speaking that way to him.
Who are you?
So, Mr. President, if you haven't forgotten, you as the ECOWAS chairman had a meeting and has signed a law that anybody that abused the beloved prophet Muhammad Rasulullah sallallahu alaihi wasallam, that is our beloved prophet, the messenger and the last prophet. Whomever abused him, you said that there is no any law or any consequences against him.
Okay.
So, Mr. President, for your information, your message has been delivered.
Na wetin sign be that? Okay. Okay.
After that, we want to tell you that, Mr. President, number one, you should know that you are not the president of the Muslim. Understand? You are the president of Nigeria. Number one, you are the chairman of ECOWAS. You are not the chairman of the Muslim. So for your information, the president of Nigeria, let me tell you something. We are not afraid of you. We are not anybody that abused the blood prophet, anybody that abused the prophet, Mr. President, believe me, you, that person is gone forever. Whether you like it or not, that person will be eliminated
Who?
instantly, whether you like it or not, Mr. President. And let this one serve as a warning for you, Mr. President. We the Northerners are warning you. We are not even begging you. We are warning you. This one should serve as a last warning to you, the president.
Jesus. Northerners dey warn president.
Let me tell you something. People are now here. Whatsoever that you are doing, people are just watching you. Don't engage yourself in religious matters, because as a president, you might cause war. Don't forget that you are from Lagos, while the majority of the Muslims are in the north. That means you are causing religious war in your country. So, Mr. President, let this one serve as
Kì í ṣe pé Tinubu ti jẹ́ ẹ̀gbọ́n mi rárá. Mm-mm. Bàbá ńlá bàbá kú bàbá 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 ẹ̀ Usman Dan Fodio, ọ̀rọ̀ tó sọ yẹn ó padà sórí ẹ̀. Bàbá tó bí bàbá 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 ńlá bàbá ẹ̀, ọ̀rọ̀ tó sọ yẹn ó padà sí orí ẹ̀. Torí ìran tiẹ̀ ló ń fìtọ̀ wẹ̀, inú igbó lẹdẹ̀ ń gbé. Ibi tó ti kọ́ English tó ń kọ́ yìí, education ló ní. Àwọn tẹ́ ẹ wá dà sígbó kó máa pààyàn, ẹ gba education lọ́wọ́ wọn. Àbí? Òun ló jẹ́ kẹ́ ẹ born to rule sí plate number yín, àbí? Then let me tell you, Mr. Olórí burúkú, ọmọ àlè, ọmọ àlè Fúlàní, ọmọ àlè, tí ò bá jẹ́ pé àwọn olóṣèlú wa ló fún ẹ̀yin wèrè wọ̀nyí lọ́rọ̀ sọ, ẹ máa gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ìgboro. Ẹni tó yẹ kó lọ fọwọ́ bojú apààyàn, ẹni tó yẹ kó, àwọn tó yẹ kó fọwọ́ bojú wọn. Ṣé ẹ mọ̀ ẹgbẹ́ yín kọ́ lẹni north? North belong to the Hausas, not you Fulanis, not you. It belong to the Hausas. Hausa are not Fulani. There's nothing like Hausa Fulani. So for your information, You are wrong. You are very wrong. And Hausa have woke up now. They are having a mass protest on 29th of this month. Ẹ̀yin olórí burúkú olòṣì wèrè wọn. And that is why I'm telling Ẹ̀gbọ́n, why are you playing joker? Why are you playing politics with the life of your citizens? Why are you playing politics with the life of Yorubas? Why can't you just devolve this power once and for all? Why? Should you go and dọ̀bálẹ̀ fún Fulani before you become a president? Eh? It doesn't make any sense to me. Even to ọmọ tó ṣẹ̀bí lánàá. Kí n mú díẹ̀ sí, màá jí díẹ̀ sí, òun ló ń polè ní oko lóko. Jẹ́ kí n lọ jẹ́ kí n jí díẹ̀ sí. Èyí tẹ́ ẹ ṣe ti tó. Learn from Mandela. Èyí tẹ́ ẹ ṣe ti tó. John Kennedy ṣe rí. You doesn't have to go for 5, 8, 10, 8 years. No, it's not a must. Àwọn tó dẹ̀ yí ẹ̀ka tó ń dùn mọ́ wọn sìn, ó ti ń dùn mọ́ wọn ni. They don't love you. It is we that is telling you the truth. The constitution is the problem of that country. It is the problem. It is the problem, and it will never stop until we devolve the power. Let everybody have their security outfit. Let everybody protect themselves. Let everybody develop their own space. If I have Guguru, I use Guguru to develop my space. They have gold. They have everything in North. Let them develop themselves. Eh? We kòkó tá a fi ṣe everything sí òun ni àwọn China wọ́n ti wá ń wú dànù, wọ́n wá ń kó resources ńbẹ̀. Ìjọ wo la fẹ́ ṣe léyìí dà? Eh? Òun ni Nàìjíríà ti di talk of the world. Tó bá tẹ̀ jẹ́ pé talk of the world for good, it could have been better. Eh? Kí lorúkọ ẹ wá sí Seattle bíi ní last week nsìn? What is his name? Burna Boy. They didn't say nothing. Eh? And that is why ó dìgbà tó bá kàn yín, ìgbà yẹn lẹ máa mọ̀ pé Ọlọ́run ò kọlà. Àwọn tó kàn ń sìn, àwọn náà ń sunkún yìí.
I saw horror. Wallahi tallahi, idan abu yana kama da yawmal qiyama. Allah, ina gana gan shi when I was in captivity. I saw that. I saw horror.
Ya Rab, Ya Rab,
I still have nightmares, bad nightmares da sai an rike ni har yau har gobe akan horrors ɗin da na gani.
la ilaha illallah, la ilaha illallah.
Akan horrors ɗin da na gani. That's why I left Nigeria. That's why I'm here. But wallahi tallahi, if you have not been through what we've been through, a lot of us that have been in captivity and been raped multiple times by terrorists, you would not know. You would not know the pain. You would not know the agony. Nobody stood. Nobody believed me. Nobody said anything. Nobody helped me. No one. No one. And that's what's happening right now to our children.
Ya Rab,
That's what's happening right now to our children. They're being killed.
hasbunallahu wa ni'mal wakeel, hasbunallahu wa ni'mal wakeel.
Nobody's believing them. Nobody's saying anything. I'm angry.
La ilaha illallah, la ilaha illallah.
Kuma ba su da kuɗin da za su bar ƙasar. Nobody's accepting any refugee from northern Nigeria. Nobody. I was raped. I was raped. I was raped by terrorists.
Ya
I was raped. I was beaten. I still have marks on my arm. I know what's going on. I know the pain. I know the pain.
La ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah. Hasbunallahu wa ni'mal wakeel. Hasbunallahu wa ni'mal wakeel.
I dare to tell this nation today that this is the problem. This constitution can never give us progress. This constitution can never give us peace. This constitution can never give us unity. And unfortunately, most of us in this National Assembly, we don't have the spine to face what we need to give this republic to have peace and progress. What do I mean? This constitution has 68 items, 68 on the exclusive list.
Constitution has only 12 on the concurrent list. And those 12 are written so nebulously, so fraudulently, that you know that the intention is to even undermine those concurrent lists. That is why those who want unity and peace in Nigeria must first remember that the name of our republic is not just Nigeria. The formal name of this republic is Federal Republic of Nigeria. Unfortunately, we don't run a federalist system in Nigeria. Otherwise, what is so unique about all those things that are in the exclusive list? We used to have a parliamentary system. And then we wanted unity, we wanted peace, we wanted progress, and we therefore said we are going to go with a presidential.
Ó sọ̀sọ́kúsọ jáde nígboro ẹnu. Ó ní tíjọba bá attack àwọn bandit, any attack on bandit, àwọn á regard as a direct attack on Islam. Àwa mùsùlùmí sì ń wòran. Olórí tí ń kó bá wa mùsùlùmí, àsìgbọ́ àyà innamal mu'minuna ikhwa, ọmọ ìyá ni wá, ọmọ ìyá wa, ọmọ ìyá ni wá ń bo, ọmọ ìyá ni bo. Fúlàní tó bá pààrọ̀ mi, àìsọmọ ìyá. Kódà tó bá kírun kírun kí kú wájú ẹ̀ sí mọ́lẹ̀, eléyìí bú ni, àìjọsẹ̀ mùsùlùmí kan náà.
Allah.
Wọ́n ń pa.
Calls for Nigeria to do more to protect Christians in that country. Let's take a closer look at the roots of religious tension there. The country split into three sections, the north largely Muslim and at least partially governed by Sharia law, the Middle Belt, which is mixed, and the heavily Christian South. Much of the violence against Christians that we've been
So the question is that why is it tẹ́ ẹ pé ní ìlú kan tó ẹ̀ dẹ̀ ń govern ẹ̀ pẹ̀lú òfin méjì? Ìyẹn ni mò ń wá answer sí. So the best thing, ẹ jẹ́ kó ní kálukú lọ máa ṣe tó bá wù ẹ́, ẹ ó lè la máa fi Ògún ká máa fi búra nínú Yorùbá land. Ògún lákàyè ọ̀ṣunmọ̀lẹ̀ ká máa fi ṣe ẹni tó bá ti kówó jẹ àbí ẹni tó bá ti nǹkan tó yẹ kó ṣe.
that we've been hearing about takes place in the northeast region of the country at the hands of jihadist groups like Boko Haram, as well as Fulani militias in the Central Belt and elsewhere. According to the International Society for Civil Liberties and the Rule of Law, more than 7,000 Christians have been killed in Nigeria this year alone, some 125,000 in the last 16 years, and more than 19,000 churches
Ẹ̀gbọ́n, ẹ jọ̀ọ́, ẹ bá mi pín ifo kínní. Ẹ̀yin èèyàn tẹ́ ẹ̀ ń wò mí, tẹ́ ẹ̀ kì í comment, tẹ́ ẹ̀ dẹ̀ kì í like, tẹ́ ẹ̀ kì í pín, ẹ jẹ́ pé ẹ̀ ń support àwọn tó ń pààyàn nìyẹn. Nǹkan tí mo kà á sí nìyẹn o. Nǹkan tí mo kà á sí nìyẹn. Inú yín ò dẹ̀ dáa. Tẹ́ ẹ bá ń bá bàbá Aropo Ire jà, ṣó yẹ kẹ́ ẹ bá àwọn ìran tó ń bọ̀ jà? Jẹ́ kí lẹ̀ jẹ́ ń bá mi jà fún gan? Kí ni mo fi ṣe yín? Kí ló ṣe mi àti yín? Ṣé mo gbà ìyàwó yín ni àbí mo pọmọ yín? Ẹ pín kẹ́dẹ̀ like ẹ̀. Mo ò fi gbowó, kò ń sọ̀rọ̀ owó, kò ṣe ẹ̀ṣẹ́ ìyẹn kan lè tèmi o, kó lè kàn. Ẹ wo data yìí. Ẹni tí ẹ̀gbọ́n yàn tó sọ wípé òun ni foreign minister, ó lọ disgrace ẹ̀gbọ́n ni now, tó sọ pé 170 náà pa lọ́dún yìí nìkan, more than ẹ gbóyè tó ti pa ni. Irú àwọn tó ń bá ẹ̀gbọ́n yẹn ṣiṣẹ́, ọ̀rọ̀ ẹ̀ ò yé mi mọ́ o. Ó lóò depress, ṣé depress ẹ tó bá depress, resign now. O ṣáà ti fi terrorist ṣe fáìsì ẹ, àbí?
burned. So let's bring in Congressman Riley Moore, one of the first lawmakers to bring this to national attention. Good to have you on Fox News Sunday.
Shannon, thanks for having me on.
So I know the president has tapped you and Congressman Tom Cole to look into this. Can you tell us anything about how you'll investigate and what options you may give to the president or what plans he should have for handling this?
Yes, we've already started that investigation, and it's the House Appropriations Committee, and we're working with the other relevant stakeholders in Congress, including the House Foreign Affairs Committee, also working with leadership and their staff as well, to present findings to the president here as soon as we can. And once we have some real ground truth from our perspective, obviously we've been working with the State Department, the NSC as well, and the White House staff, and we're in constant coordination and communication on this issue, but we're going to get to the bottom of this. And obviously the map that you just showed really highlights the tragedy that's going on there, how horrific this is, these killings of these Christians, our brothers and sisters in Christ. But we, and as President Trump has stated, we're going to stop this.
Well, he's talked about potentially boots on the ground there, going in guns a-blazing. But I want to read something from Nigeria's president. He says the characterization of Nigeria as religiously intolerant doesn't reflect our national reality. Religious freedom and tolerance have been a core tenet of our collective identity and shall always remain so. Nigeria opposes religious persecution and does not encourage it. He says the picture we're getting here is not accurate.
You know, unfortunately, that is completely false. I mean, there are states in Nigeria that have blasphemy laws, people who are facing the death penalty right now for blasphemy against Islam. There's a person currently right now who's held in prison for defending himself from attack from a Muslim militant from the Fulani.
Tribe. He defended himself, and he's facing the death penalty. So, no, there's serious persecution happening in Nigeria. I know the president, Tinubu, is in a difficult position and trying to protect his interests there in that country, but they are complicit in this to one degree or another with statements like this.
So the New York Times says it's not just Christians. They say attacks on Muslims in the country often receive far less attention within Nigeria and globally, even though they have also been killed by the tens of thousands, with groups like Boko Haram preying on Muslim communities. So is it fair to say that there are other religious minorities, depending on which section of the country, and you're a minority in that particular section of the country, that they are at threat as well?
Look, there are Muslims that are being killed here, but the deaths that we have been able to garner from the facts on the ground, it's 5 to 1. 5 to 1 Christians versus other minorities, other religious affiliations in that country. Now, there are Shia Muslims there. These terrorists are Sunnis, Salafists, who are doing these attacks. So, of course, the Shias are going to also be targeted in this, but it is 5 to 1 Christians who are being killed in Nigeria.
What can the U.S. do? Quickly, what should we do? Do we have a role in something that seems to be an internal dispute in a different sovereign country?
I think we absolutely do. Look, we're a Christian nation and a nation that believes in values and virtues of standing up for people who are being persecuted. That designation the president just did, a country of particular concern, unlocks 15 different levers that the president can use against that country, sanctions being one of them, withholding development dollars, restricting financing from international institutions. So there's a lot that can be done there, but the president has put all options on the table, including military kinetic action.
Okay, please keep us updated. We appreciate
I can't wait. Ní ìjọ́ wo ni ṣé ìjẹta, Benue governor, Reverend Father ló pera ẹ o. Reverend Father ó yí ẹnu padà, ó ní kò sí genocide ní ìlú òun. Ah! Kò mọ ìtumọ̀ nǹkan tó ń pè ní CPC. Ẹ̀yù gbogbo wọn àtọmọ wọn tó wà l'abroad, tá a bá fẹ́ jẹ́ kí Nàìjíríà tòrò bẹ́m, gbogbo ọmọ wọn tó wà l'abroad, ẹ dá wọn padà sílé. Health care tán bá yí ẹ̀jẹ̀ yẹn kájọ wa máa farapa àti gbogbo wa gan, ẹ dá wa pẹ́dá gbogbo wa padà sílé, àtọmọ wọn tó ń kàwé ìlú òyìnbó, everybody, ẹ lé gbogbo wa dànù. Ẹ rí i pé Nàìjíríà máa dáa. Ó ń sọ pé kò sí genocide, pé kò sí genocide ní state òun, ní olórí burúkú ọmọ àlè ọlọ́mọ àlè yẹn. Reverend Father ló pera ẹ o. Reverend Father, ẹ sanction everybody, ẹ sanction, ẹ gba gbogbo owó tó ti jí kó, ẹ gba everything lọ́wọ́ wọn títí dórí ẹ̀gbọ́n mi, gbogbo nǹkan tó ní ẹ gbà á. Ara everybody máa wálẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ má jẹ́ òtútù. Ẹ̀yin pastor, ẹ̀yin bloggers, ẹ̀yin àwọn most of the national television ní Nàìjíríà, wọ́n ti gbẹ̀bọ̀dẹ̀. Aláìsí gan ti join ẹ̀bọ̀dẹ̀ .com báyìí, torí àwọn ló lọ host ìtàn, lọ host Arẹwà immediately tọ́rọ̀ ń ṣẹlẹ̀. Mi ò trust wọn mọ́. Rufai nìkan, Hussaini nìkan, Abati, Dr. Abati, ẹnu ẹ̀ ti ń jó bélébélé, ẹnu ẹ̀ ti ń ṣe méjì. I don't trust that man no more. Rufai Oseni nìkan. There is genocide in Nigeria and kò sí nǹkan tẹ̀lé fi pamọ́ gan. Ẹgbọ́n gbogbo kan, ẹgbọ́n kìíní tó ṣe lánàá sí ní US, ẹgbọ́n nǹkan tó ṣe lánàá ní US náà. Nicki náà jí náà sọ tiẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ wá pera ní celebrity, ẹ wá dákẹ́, wá gbẹnu dákẹ́ síbẹ̀ torí owó, torí owó, torí kílẹ̀ fẹ́ jẹ, kílẹ̀ fẹ́ mu. Ẹ jẹ̀bi, ẹ dẹ̀ máa jẹ̀bi kalẹ̀ ní lágbára lọ́wọ́ Olódùmarè. Bá láàárọ̀ bá ní kó dáa fún alálẹ̀, òní jẹ́ kó sunwọ̀n fún yín, agbára aláṣẹ Ọlọ́run. Gbogbo yín lẹ máa fail, ẹ máa fail woefully ni. Ẹ̀yin tẹ́ US, we need you in Nigeria, quick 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 quick. Mo gba àdúrà, mo ní Ọlọ́run, mo ní má jẹ́ kí Nàìjíríà qualify fún World Cup. Ọlọ́run dẹ̀ gbà sí mi lẹ́nu. Ah, inú mi mà dùn, torí tá a bá qualify fún World Cup, á wà distracted àwọn èèyàn àwọn ẹ jẹ́ ká fèsì eléyìí. Nàìjíríà ò kì í ṣe nation, it's just a geographical expression. Mo tún lọ, màá padà wá. Ẹ bá mi send fídíò yìí kó dé ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi.